Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Gọ́ńgọ́ sọ kódà akutuku wù lánàá lásìkò táwọn èèyàn kóra wọn jọ láti dìbò fún ààrẹ tó wù wọ́n àti ọmọ ilé aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà tí í ṣe ọjọ́ 25 oṣù kejì ọdún 2023. Àjọ elétò ìdìbò Independent National Electoral Commission (INEC) nípasẹ̀ ọ̀gá wọn tí í ṣe alága àjọ náà, Ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, ó bá àwọn oníròyìn sọ̀rọ̀ láti jábọ̀ fún wọn nílùú Àbújá lórí bí nǹkan ṣe lọ láwọn ibùdó ìdìbò táwọn èèyàn ti gbìyànjú àti yan ààrẹ nínú gbogbo àwọn tó ń díje fúnpò ààrẹ. Ó wí pé ọ̀pọ̀ àwọn olùdìbò àtàwọn jàǹdùkú míì ó ní wọ́n ṣàkọlù sí ẹ̀rọ BVAS tí wọ́n ń lò lásìkò ètò ìdìbò. Alága àjọ elétò ìdìbò orílẹ̀‐èdè Nàìjíríà Yakubu ó ṣàlàyé pé ìmẹ́hẹ ètò ààbò jẹ́ kójú àwọn rí díẹ̀, kódà obìnrin kan gan tún fara gbá. Alága àjọ INEC ló ṣàlàyé ọ̀rọ̀ wípé ní ìpínlẹ̀ Niger, Delta, Katsina ó wà lára àwọn ìpínlẹ̀ tí wọ́n ti ṣe àkọlù sí ẹ̀rọ BVAS. Ó ní ó tó ẹ̀rọ BVAS mẹ́jọ tí wọ́n ṣe àkọlù sí látọwọ́ àwọn jàǹdùkú tí ń ba nǹkan jẹ́. Ó ṣàlàyé síwájú wípé ńṣe ni ipò nǹkan mú kó nira díẹ̀ fún àwọn òṣìṣẹ́ àjọ INEC nítorí àkọlù náà, ààrẹ yìí tó mẹ́mìí lọ, èyí tó mú ìpalára dání fáwọn ènìyàn àti òmíràn tó kàn dabarú ibùdó ìdìbò. Ẹ̀wẹ̀, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ gbọ́ pé níjọba ìbílẹ̀ Oshimili ní ìpínlẹ̀ Delta, àwọn jàǹdùkú wọ́n ṣe àkọlù sí ibùdó ìdìbò tí wọ́n sì jí BVAS méjì kan mú lọ kúrò lọ́dọ̀ àjọ elétò ìdìbò. Àmọ́ ó, wọ́n ní òmíì tó tún ṣẹlẹ̀ ló wáyé ní ìjọba ìbílẹ̀ Safana ní ìpínlẹ̀ Katsina. Àwọn jàǹdùkú wọ́n tún dabarú ètò ìdìbò. Nípínlẹ̀ Èkó, àdúgbò Dípọ̀lùbí ní Sùúrùlérè ní ìpínlẹ̀ Èkó, obìnrin kan tó ń jẹ́ Efidibina Jennifer òun ni wọ́n gún, àmọ́ lẹ́yìn tí wọ́n gún tó wọ́n sì gbé kúrò ní ibùdó ìdìbò ẹ̀, ó lọ gbàtọ́jú tó ń tí bó ṣe jẹ́ wípé wọ́n tún so oríṣiríṣi báńdéèjì pílásítà mọ́ lójú tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ tó sì ń ringbìn, ó tún padà wá dìbò. Téyìí gan fúnra ẹ̀ sì wà lójú òpó ayélujára. Àbúrò obìnrin náà tí wọ́n ní àwọn bá sọ̀rọ̀ sọ wípé ń ṣe ni ẹ̀gbọ́n òun ló ti padà sílé ìwòsàn láti lọ́ọ́ gba ìtọ́jú. Ibùdó ìdìbò Ọba Ẹlẹ́gùṣì ní Ìkàtẹ́ ní Etí Ọ̀sà ní Lẹ́kì ní ìpínlẹ̀ Èkó, àwọn jàǹdùkú tún ṣe àkọlù síbẹ̀ náà, wọ́n jí àpótí ìdìbò gbé sá lọ. Èyí mà tún gbẹnu tán o. Bákan náà lójú òpó ayélujára, Samuel Otigba òun ló ṣàlàyé pé òun ti dìbò, kódà bóun ṣe dìbò ní ìta ní ààfin Ọba Ẹlẹ́gùṣì yìí, ńṣe ni àwọn èèyàn kan ti ba nǹkan jẹ́, wọ́n sì ti dabarú ètò ìdìbò látọwọ́ àwọn jàǹdùkú níta ààfin náà. Nípínlẹ̀ Rivers, obìnrin kan tó jẹ́ aláboyún Ruth Osa, ó ní ó jẹ́ ara àwọn ọmọ ìjọba ìbílẹ̀ elétò ààbò ìjọba ìbílẹ̀ náà Mark Oduse ni wọ́n ṣàlàyé pé wọ́n ṣekú pa. Ìjọba ìbílẹ̀ Emohua ní ìpínlẹ̀ Rivers sì ni ó ti wáyé. Ó wà lára ohun tó bẹ̀rẹ̀ sí mú kó gbẹnu tán. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Taraba, DSP Usman Abdullahi, ó fìdí ìṣẹ̀lẹ̀ ìṣekúpani sí èèyàn kan múlẹ̀ ní òwúrọ̀ àárọ̀ ètò ìdìbò. Abdullahi tún ṣàlàyé ọ̀rọ̀ fóníròyìn wípé ìwọ́de àwọn elétò ààbò náà tẹ̀síwájú tí wọn ò sì fi mọ́ sí ọ̀nà kan. Ní ìpínlẹ̀ Akwa Ibom, àwọn jàǹdùkú ṣe àkọlù sí àwọn alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú nípínlẹ̀ náà. Kódà tàdá-tàdá ni wọ́n fi ṣàkọlù wọn, wọ́n sì jí àwọn ohun èlò ìdìbò tó jẹ́ BVAS méjì gbé sá lọ ní ẹkùn ìdìbò 11 àti 12 ní ìwọ̀ oòrùn Oniong ní wọ́ọ̀dù kínní níjọba ìbílẹ̀ Ọ̀nà ní ìpínlẹ̀ ọ̀hún. Kò mọ̀ síbẹ̀ rárá.
Gẹ́gẹ́ bí alága àjọ elétò ìdìbò ṣe tún ṣàlàyé ẹ̀, ó ní alága ìjọba ìbílẹ̀ Ọ̀nà, ìyẹn Iniabasi Ekane, ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé lóòótọ́ ni àwọn elétò ààbò náà ti ń gbégbèsè láti jẹ́ kí àlàáfíà ó jọba. Ní ìpínlẹ̀ Edo, àwọn jàǹdùkú wọ́n tún ṣe àkọlù sí àpótí ìdìbò níjọba ìbílẹ̀ kan níbẹ̀ ní wọ́ọ̀dù Ọ̀rẹ́dọ̀ ní ẹkùn ìdìbò kẹrin àti ìkejìlélógójì ní àdúgbò Bọ́chà, Benin ní ìpínlẹ̀ Edo. Wọ́n lé àwọn òṣìṣẹ́ elétò ìdìbò dànù tèfètèfè, wọ́n sì ṣe àkọlù tiwọn. Kò mọ́ síbẹ̀, lẹ́yìn tí wọ́n tún ṣe èyí tán, wọ́n tiẹ̀ tún ṣàlàyé gẹ́gẹ́ bí ó ṣe fi léde fóníròyìn pé ẹkùn ìdìbò gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Edo, Godwin Obaseki, ó wà lára ibi tí wọ́n ṣe àkọlù sí. Àwọn òṣìṣẹ́ elétò ìdìbò níbẹ̀ náà ló jẹ́ pé ojú wọn ó rí mọ̀bọ. Ìpínlẹ̀ Kogi, wàhálà wàhálà tún wáyé ní ìpínlẹ̀ Kogi. Gẹ́gẹ́ bí àjọ akọ̀ròyìnjọ ṣe fi hàn dé, ń ṣe ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá síbi ètò ìdìbò náà ni wọ́n ní nǹkan ò sẹ́nu rẹ̀ o ní ibùdó ìdìbò Ọ̀dàbà ní wọ́ọ̀dù Dekina Ògègè. Àwọn olùdìbò wọ́n sá àsálà fẹ́mi wọn níbẹ̀ lásìkò tí yánpọnyánrin bẹ́ẹ́lẹ̀. Ní ìpínlẹ̀ Bayelsa, wàhálà ńlá wàhálà ńlá ló wáyé ní Ofoni ní ìjọba ìbílẹ̀ Sagbama tó jẹ́ ìlú abínibí igbákejì gómìnà ìpínlẹ̀ Bayelsa Lawrence Ewhrudjakpo, lẹ́yìn ìgbà tí àwọn jàǹdùkú déédé dàbọn bolẹ̀ tọ́pọ̀lọpọ̀ sì sá àsálà fún ẹ̀mí rẹ̀. Àwọn obìnrin méjì gan ló farapa. Lólú ilẹ̀ yìí Àbújá, ìkáyàsókè bẹ́ sílẹ̀ ní Dágìrì ní agbègbè Gwagwalada. Àwọn tọ́ọ̀gì olóṣèlú wọ́n ya dé, wọ́n ba àpótí ìdìbò 24 jẹ́ ní ibùdó ìdìbò mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn ibùdó ìdìbò ní ibùdó ìdìbò 22, ibùdó ìdìbò 21, 23, ìkẹta ní Dágìrì ní Phase 3. Bákan náà ní òpópónà tó jẹ́ ti Venus ni wọ́n ti ṣàkọsílẹ̀. Àwọn ibòmíì tún ní ibùdó ìdìbò 11, 12, 13, 14 tó ń wà ní òpópónà Wazobia Park. Ìròyìn tún ṣàlàyé ẹ̀ síwájú gẹ́gẹ́ bí ó ṣojú mi kòró kan ṣe sọ, torúkọ ẹ̀ ń jẹ́ Cecilia. Ó sọ pé àwọn jàǹdùkú márùn-ún ló ṣe àkọlù náà, wọ́n bà nǹkan jẹ́ pọ̀. Nípínlẹ̀ Gombe, kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá Ekwa Etim, òun náà tún fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fóníròyìn wípé àkọlù wáyé sí àwọn òṣìṣẹ́ amúṣẹ́yá àjọ elétò ìdìbò INEC ní Tudun Wada ní ilé ẹ̀kọ́ tí alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan níbẹ̀. Àwọn tọ́ọ̀gì olóṣèlú wọn déédéé yàbò iléèwé ọ̀hún, wọ́n bà nǹkan jẹ́. Àwọn tó jẹ́ àgùnbánirọ̀ tí wọ́n tún ń lò wọ́n fẹsẹ̀ fẹ́ ẹni orí yọ òdìlé. Ní ìpínlẹ̀ Enugu, àkọsílẹ̀ tún wà ní Umulokpa ní tó jẹ́ olú ìjọba ìbílẹ̀ Uzo-Uwani ní ìpínlẹ̀ Enugu. Àwọn jàǹdùkú wọ́n tún ṣe àkọlù sí ọ́fíìsì àjọ elétò ìdìbò níbẹ̀ tí àwọn elétò ààbò fúnra wọn tí wọ́n sì bá wọn gbé gbẹ́rẹ́gì ìjà kaná. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn jàǹdùkú olóṣèlú tún ṣàkọlù nípínlẹ̀ Ọ̀ṣun sáwọn agbègbè kan. Ọ̀kan nínú àwọn agbègbè ọ̀hún ní Ìdí Ògúngùn ní ibùdó ìdìbò tó wà níjọba ìbílẹ̀ Borípẹ́ ní nǹkan bíi aago 3 kọjá ìṣẹ́jú 4 òun lèyí sì wáyé lọ́sàn-án àná. Kò wá mọ́ síbẹ̀ nìkan, wọ́n ní àwọn òṣìṣẹ́ elétò ìdìbò tó wà níbẹ̀ bíntín báyìí ló kù, ẹ̀mí wọn ò bá lọ sí i. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ rèé o. Eegun aláré nípínlẹ̀ Ọ̀ṣun ọ̀hún kan náà, àwọn agbègbè tí rògbòdìyàn tó ti bẹ́ sílẹ̀ ọ̀hún, ó ní wọ́n ṣe àkọsílẹ̀ rẹ̀ wípé ń ṣe ni ó lákàkì. Àmọ́ o, àwọn ibi tí ètò ìdìbò ti lọ nírọ̀wọ́ ìrọsẹ̀ àwọn ní ìlú Òṣogbo, Ìlá Ọ̀ràngún, Ìrágbìjí, Ìkìrun, Ìníṣà, Ẹdẹ, Ìwó àti ìlú Ilé-Ifẹ̀.
Bó tiẹ̀ jẹ́ pé rògbòdìyàn díẹ̀ tún wáyé ní ìjọba ìbílẹ̀ ìlà-oòrùn Àtàkùnmọ̀sà, Àtàkùnmọ̀sà East, àti ìwọ̀-oòrùn Àtàkùnmọ̀sà, Àtàkùnmọ̀sà West, ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìpínlẹ̀ Ògùn, ọ̀rọ̀ tún hó hẹ́ẹ́ níbùdó ìdìbò Ayégbàmí ní ìjọba ìbílẹ̀ Ìkẹ́nnẹ́ ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n bá àwọn bùdó ìdìbò jẹ́, àwọn àpótí ìdìbò di fífọ́n ká. Ayégbàmí ló jẹ́ àdúgbò kan ní Ìpẹ́rù ní ìlú àbínibí gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Oṣojú mi kòró ṣàlàyé fóníròyìn pé àwọn tóògì olóṣèlú náà kàn déédé kó ọ̀kadà wọlé ni tí wọ́n sì ya bo bùdó ìdìbò ní nǹkan bíi aago 4 kù ogún ìṣẹ́jú. Wọ́n jápòtí ìdìbò gbé lọ, wọ́n tún ba nǹkan jẹ́. Àwọn bùdó ìdìbò tọ́rọ̀ sì kàn ní ibùdó ìdìbò kejì, ibùdó ìdìbò kẹta ní Ìta Ọ̀sanyìn, Ìpẹ́rù ní ìpínlẹ̀ Ògùn. Àjọ EFCC wọ́n sọ̀rọ̀. Àjọ tó ń fúngun mọ́ ṣíṣòwò ìlú báṣubàṣu, Economic and Financial Crimes Commission, tó wà lẹ́nu iṣẹ́ lọ́jọ́ ìdìbò ṣàlàyé wípé ọ̀rọ̀ hó ẹ́ lásìkò tó di pé àwọn bẹ̀rẹ̀ sí tọpinpin tó fi mọ́ ọkùnrin kan tó ń tàbòràbò ní ilé ẹ̀kọ́ kan ní Buhari. Wọ́n ṣàlàyé pé ìgbésẹ̀ táwọn gbé ọ̀hún ni àwọn ti kà ní ààfin ti Buhari ní ìjọba ìbílẹ̀ tó wà ní olú ilẹ̀ yìí, Àbújá. Agbẹnusọ fún àjọ EFCC Wilson Uwujaren ń fi eléyìí léde fáwọn oníròyìn. Ní ìpínlẹ̀ Katsina, àwọn 15 òun lọ́wọ́ bá ṣìnkún tí wọ́n ń dabarú nǹkan látọwọ́ àwọn tó jẹ́ elétò ààbò. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, SP Gambo Isah, ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fóníròyìn. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn fún ìkànnì Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV.